Tí kú bí òkú ló ṣe rí, èyí náà bó ṣe dúró fún ìdíje rẹ̀. Kò jẹ́ èèyàn, ó ti mu gbaná gba orí ẹ̀ ti gbàrú, gbaná tiẹ̀ ń mu bọ́ọ̀lù. Nígbà tó lọ́mọ ológun, kí ló fẹ́ tẹ́ lára níbi ọmọ ológun? Kò lè tẹ́ lára. Ìwé yẹn náà lọ fẹ́ béèrè lọ́wọ́ àbúrò ibẹ̀, tábù ibẹ̀ ṣe tó yarí fún wọn. Wọn ò mọ̀ pé kò sí nǹkan tí èèyàn ṣe láyé ìtàṣírí òní tú. Ibùn tábù ibẹ̀ bá tiẹ̀ gbéwèé lé wọn lọ́wọ́ gan, tó bá wọn kò lábò pé ó fi ẹgbà, ṣáṣírí ò wá ní padà sí. Kò sẹ́ni tó lè gbénu ilé yẹn lẹ́yìn bàbá yẹn nìkan. Ìyá Mohbad bí wọ́n fún níbẹ̀, bí wọ́n fàdúrà níbẹ̀, omi òjò wọ́n fún níbẹ̀, Mohbad ò ní jẹ́ wọn gbádùn. Ẹ mọ ohun tó ní kó fi sáré kó kúrò wùwù. Ọmọ yẹn ń yọ sí wọn ni ìgbà kan má jọ̀gbà kan. Wàláì, Mohbad bó ṣe wà yẹn, ó wà lórí iṣẹ́. Gbogbo ìgbà tẹ́ ń di ọwọ́ ẹ̀, tẹ́ ń di ọwọ́ ẹ̀, rò pé gbà yẹn ẹ rí ọwọ́ ẹ̀dẹ̀ mọ́ nísìn. Wàláì, ẹ rọwọ́ ẹ̀dẹ̀ mọ́. Gbogbo yín pátá á fún yín lọ́rùn pa ni. Àti Ìyábọ̀ Òjó, olè alátẹ̀míbọ̀, olórí burúkú. Bébí Juma Jux wọn náà gbé sọ́dọ̀ yẹn, ẹ máa gbowó lọ́wọ́ ẹ oníyẹ̀yẹ́. Ṣé ẹ rò pé òun gbòòtí ni máa rí dààmú ni? Ṣé ẹ rò pé ẹ Juma Jux yẹn, ẹ rò pé tiẹ̀ di àwọn tó gbọ́, tó gbọ́ yóò tó gbọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n á ti máa sọ sí ọkọ ẹ̀ létí, ọkọ ọmọ ẹ̀ létí náà. Ẹ́ wọ́n á ti máa sọ sí létí. Àwọn yẹn bá ti yára wọn ní bẹ́ẹ̀lì. But Ìyábọ̀ Òjó, ó ti gbé èèyàn fún ẹ̀gbọ́n Juma Jux, ó ti gbé èèyàn fún Fatima, wọ́n lè ti ní nǹkan lọ́wọ́ tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí gan. Ìyábọ̀ Òjó, ẹ̀kan ń wò bẹ́ẹ̀ ni, ó ti bà ayé jẹ́, ó ti bà Nàìjíríà yìí jẹ́ pátápátá, ó ti bà ayé jẹ́. Òun ní Gistlover. Ojoojúmọ́ ni BJ ń sọ, ó ní Gistlover àtàkọ́kọ́ ó ti wà ní ìdìbò ilé àìsàn. Ó lẹ́ni tó hand over fún ìyẹn wò pé àwọn ò ní lè ṣiṣẹ́ yìí, àwọn náà gbé fún Ìyábọ̀ Òjó. Ṣé tó máa ní jẹ́ snap yẹn náà sọ ọ́ tọ́lọ́gbọ́tọ́ lọlé wọn ní kọ̀tún wípé Gistlover ló pè? Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò tí wàá mọ̀? Kò tí yẹ kó ti lọ gbé Ìyábọ̀ Òjó wálé ẹ́? Kò tí yẹ kó kọ wọ́n tẹ̀ sórí orúkọ Ìyábọ̀ ẹ́? Ta ló wà lẹ́yìn yín? Ẹ ikú òpá láti lẹ́yìn yín, Ìyábọ̀.
Àní Ìyábọ̀ Ìyábọ̀ wọ́n ní ẹgbọ́, Ìyábọ̀ ló lẹ́kọ̀ọ́, Ìyábọ̀ ló lẹ́kọ̀ọ́, ó ní control àwọn Sanwó-Olú.
Ọgbẹ́ni tó Ìyábọ̀ kì í sọmọ Èkó. Naira Marley, ọmọ inú ìsàlẹ̀ fún ọmọ Èkó gbẹgbẹ, ọmọ àgbà Naira Marley, ọmọ Naira Marley ló lè kó.
Ẹ̀dà ọ̀rọ̀ ni. Àní Ìyábọ̀ ti fòbò Èkó, ó ti fòbò gba Èkó lọ́wọ́ Sanwó-Olú.
Ọmọ jẹ ntẹ̀ yìí jẹ ṣe rí ìwọ̀nba nǹkan tí Naira Marley jáde tó wá ṣe yẹn, wọ́n ti dúró tì í lọ́rùn, kò dá wọn lóhùn. Gbogbo ìwọ tó bá ń bẹ Naira Marley àbẹ̀lẹ́ndì lọ́wọ́ mú kó tó bá sọ̀rọ̀ ní agbára Ọlọ́run, gbogbo ògbóná, gbogbo ọmọ ológo yìí, ìràwọ̀ wa wọnú omi láṣẹ Ọlọ́run. Wọ́n tó bá ń di Naira Marley lọ́wọ́ mú, tẹlọ́ǹbẹ̀ tẹlọ́ǹbẹ̀, kò bá jẹ́ ọba, kò bá jẹ́ jòjè, kó jẹ́ gómìnà Lagos State, gbogbo àwọn ọmọ tí ń yàn ògo wá wọ òkun ni ẹ̀fìn Naira Marley lẹ̀. Ìgbà tí wọ́n kó bò tí wọ́n bá ti pa ọmọ ọlọ́mọ ń kọ́ ọmọ tó jẹ́ pé, in fact, Naira Marley, mo bá yín dúpẹ́ o, kò dẹ̀ bá yín yọ̀ kí ọmọ rí bẹ́ẹ̀ yẹn kó lọ sí prison ní 124 ló fi lọ. Ìgbà 124 ní Naira Marley fi lọ sí prison ní UK. Ọmọ náà wá jáde tán, ó wá di ọmọ ológun. Ṣe rò pé iṣẹ́ kékeré ní ìyá àti bàbá ẹ̀ ti lè lórí? Ó wá jẹ́yàn tó jẹ́ pé Ọlọ́run wá rà padà. Àwọn ọ̀tá ti rí ń pé ọmọ ológo ni, wọ́n da ìràwọ̀ ẹ̀, wọ́n da ìrìn àjò ẹ̀ ní kékeré, bọ̀tọ̀ Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run sì ní iṣẹ́ wàá dé ilẹ̀ lérí ẹ̀. Àwọn ìyá àti bàbá ẹ̀, àdúrà kékeré kan ni wọ́n gbà lórí ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ sọ nǹkan, ẹ jọ̀ọ́ mà.
Òun náà ló
Ṣé rí gbogbo owó tí ọmọ yẹn ní tó jẹ́ pé wọ́n fi ń ná ara, ẹ mọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ tí àwọn tí ò bá ṣiṣẹ́. When you don't work for money, what happens to that money at the end of the day? They will become what? They will become poor. So gbogbo èpè tẹ̀ ń ṣe, that is one thing, but I do know something. When it comes to down to the cracks, your conscience will be pricking you like this. That alone is enough to send her to wherever she wants to go. And then that what she has done to that young man is only God that will repay her and repay her bad. Because that boy did not deserve to die. If not because of you ladies. I even me myself, I'm doing.
Research, even not because of you ladies, this will not have come out. But guess what? God will continue to bless you. Because guess what? Sometimes we need to stand up more for innocent people. And God has shown you guys that you guys stand firm in this fight. And this fight is for only for Mohbad. And I'm mute.
Ṣẹ́rí.
God bless you, ma. Lady HH, thank you. God bless you, ma.
Thank you.
Owó tí ò ṣiṣẹ́ fún, they did not work for the money, but they wanted to kill the person to use the money. And at the end of the day, owó náà yẹn ló máa tán. Tó bá wá tán, they will see them, they will start to now fight. This case has not finished. They will start to turn on themselves. Ẹ mọ̀ pé when you have money, it's all sweet. This has not finished. This truth gangan tó ṣẹlẹ̀ sí Mohbad, tó tí owó bá ti tán, you see how they will start to eat their young. Nǹkan tó dẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn náà nìyẹn. Mo dẹ̀ mo sọ̀rọ̀ mọ́.
Thank you, ma. God bless you, ma.
Ṣe máa rí fún wọn lẹ́sẹ̀ sọ yẹn because Ìyábọ̀ Òjó, ìwọ lọ̀rọ̀ yìí bá rí, ó kàn ń hèm lórí nǹkan ọmọ ọlọ́mọ, ojú wọn náà bímọ. Jẹ́ kí Festus náà gbégbé orin, tóun náà máa kọrin, ó lè rówó pín. Olórí burúkú gbogbo ayé àti ẹ̀ ti mọ ọ̀pọ̀ èrè èèyàn, àwọn olórí burúkú ẹ̀dá, àwọn olùlẹ̀, àwọn táyé wọn ò ní ìtumọ̀, àwọn ni wọ́n rí Ìyábọ̀ Òjó bí èèyàn, wọ́n lè mọ ohun tó ń ṣe. Àwọn ìka èèyàn ni wọ́n rí Ìyábọ̀ Òjó yìí. Ìyábọ̀ Òjó ti lulẹ̀ tán, òun hèm lórí ikú ọmọ ọlọ́mọ. Báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó má lọ́ba ni? Ìyá àsìkò tó tán má lọ́ba ni ìyá gbóǹkan. Bó ló ti
Ẹ jọ̀ọ́, mo wà nù train, mo wà nù train.
Ẹ sọ̀rọ̀.
Òun ò tí ì ṣetán láti sọ̀rọ̀ mọ́ mi ẹjọ́.
Ẹ
Báwọn bá nínú train.
Ara lé làwọn
Òun ò tí rẹ̀ jù.
Ókè.
Òun ò tí rẹ̀ jù. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó tọ́ mọ́ bàbá. Níbo ló ti tọ́ mọ́ lọ́ba? Báwo lè kìdí ṣe papọ̀? Ìyá Mohbad gẹ̀dẹ̀ rí òtọ́ mọ́. Báwo ni wọ́n ṣe papọ̀ mọ́ Yánmírí? Torí olórí burúkú ni ẹ́. Ẹ bá ti rí àwọn 419, àwọn olórí burúkú, àwọn olóṣó, àwọn náà máa ń ṣe pé gbogbo ìlú ni wọ́n tọ́ mọ́. Wọn ò ní jẹ́ kẹ́ mọ orí ìlú tó ti bí àwọn. Àwọn olóṣó, gbogbo ìlú pátápátá wọ́n máa ń tọ́ mọ́. Ìyábọ̀ Òjó, ń bo nílé bàbá ẹ̀ nílùú ilẹ̀ Yorùbá? Ibo nílé bàbá ẹ̀? Tẹ bá wo orúkọ Ìyábọ̀ tó ń jẹ́ yẹn, irọ́ ni o. Ìyábọ̀ tó lóun ń jẹ́ yẹn, bàbá ńlá irọ́ ni. Torí lóṣó wọn ń lórúkọ. Ìgbà tí kinní náà, olórí burúkú ọmọ ti bí, ta ló fún ní Cynthia? Bébí Ṣèkínná ló ń jẹ́. Òun náà nígbà kan, ó lọ fi olórí Ṣèkínná sínú kinní ẹ̀ títẹ́ ní gbé jáde nígbà yẹn.
Cynthia olómi, èmi ni mo fún ní Cynthia, èmi ni.
Ẹ̀yin ni.
Wọ́n mọ̀ ní ó jẹ́ Cynthia o. Wọ́n fún ní
Cynthia báwo? Tí wà ìwò.
Àbí ta Ṣé Wùmí wà ní Wùmí ní jẹ́ CY, Wùmí ní CY. Ẹgbẹ́
Kí lorúkọ ẹ?
Ní Sister Ṣadé tí wọ́n wọlé, Màlílò làwọn náà o, wọ́n ti di Màlílò.
Àbí?
Àmì Malias. Ẹ ní pawọ́ ẹ̀yìn èèyàn, ẹ ní pawọ́ ẹnu jẹ́ kọ́ ẹ̀.
Ṣé kí n má gba flower ni? Mi ò understand o.
Làbúbù rè.
Ṣé kí n má gba flower ni?
Kò kí ń ṣe làbúbù o.
Àbúkù kọ́.
Làbúbù sẹ́kọ̀ọ́ ìdílé ni wọ́n o. Sister Ṣadé tí wọ́n wọlé.
Ẹ má wọlé, màá gbé láyà, màá gbé nǹkan mi wọlé, màá gbórúkọ. Ẹ máa ríran wọ.
Ẹ jọ, ṣé gbà tán gbé flower fún mi, ẹ̀yin tẹ́ wà nínú ilé, ṣé kí n má gba flower ni? Mo máa gbà á.
Ẹ gba flower o.
Ah.
Ẹ gba flower o.
Maria.
Hallelujah! My heart, my brain. Hallelujah! Wọ́n ló tún wọ́n ló tún sọ fún Naira Marley pé kó help òun o, wípé ọmọ kan ó fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ kó bóun promote ọ ló wọ́ ló bí Naira Marley.
Mo ti bá wọn Ọ̀rọ̀ tó wà ní
Naira Marley ò súnmọ́ náà, Fúnkẹ́ Akíndélé ló súnmọ́. Kò súnmọ́ ẹ̀ náà. Wọ́n á súnmọ́ ẹ torí pé wọ́n ní wọ́n parí ẹ̀.
Kọ́ máa wọ̀, màá tún fún wọn ní mi ìjẹ́lé mi, màá tún fún wọn, wọ́n á tún jẹ.
Sister Fọláṣadé, Sister Fọláṣadé o,
Lẹ́yìn nìyẹn, ẹ̀yin lẹ gbé kiri jáde.
Àwọn ni o.
Ẹ máa ń wò ó rẹ́rìn-ín. Èyà ẹ má wọlé àtòrí àbáyín ní àbáyín náà.
Àwọn ni o. Àwọn ni màdìlò.
Ẹ mọ̀ pé àwọn amáyé wà yìí, abẹ́ egungun la wà. Olójú ẹ̀ ta lè lọ́ọ̀gù ìpínlẹ̀ pé ìwé tó bá yẹ pé mo
Àwọn ni màlílò, malians, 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 gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀ sókè, sókè. Àwọn ọmọ àwọn Ìyábọ̀ Òjó àti Wùmí lọ gbẹ́sẹ̀ sókè nù kirikiri. Àwọn máa lọ gbẹ́sẹ̀ wọn sókè nù kirikiri.
Ṣẹ́rí
Àwọn wèrè.
Ṣẹ́tẹ̀ rántí ṣẹ́ rántí mi yẹn bọ́n ìwà yẹn.
ẹni gbogbo àwọn
Ẹ ẹ̀wọ̀n ń dúró dé wọn from UK to Tanzania. Kí ẹ lọ ṣe ń bẹ̀? Ẹ máa spẹ̀ díẹ̀ fún mi. Lọ́tàn lọ ṣe níbẹ̀.
Èyí ẹ mọ nǹkan tèmi rí gbogbo ìgbà tí mo bá ti kú yẹn, torí mo wo àwọn fílẹ̀ kan tó wọ́n post nígbà yẹn tó ti lọ sí kinní tó ti gbà tó ti kú yẹn. Èmi sì rò pé
Wow. Lady, thank you for the gift. May you never lack. In Jesus' name.
Ṣé o, God bless you o. Èmi sì rò pé ó sì wà nílé, ó sì wà ní Nàìjíríà.
Amen.
Mo rò pé ó sì wà ní Nàìjíríà ni. Ah, ẹ ṣé mà, God bless you mà. Mo rò pé ó sì wà ní Nàìjà, kò tí ì kúrò ní Nàìjà ní gbogbo time yẹn. Kò tí ì kúrò ní UK àbí Canada tiẹ̀ ni tó lóun wà ní Nàìjíríà nígbà tí Mohbad kú. That means pé òun náà mọ̀ bẹ́ẹ̀ because wọ́n plan ní kó ọmọ yìí ní iṣẹ́. Wùmí ló wá pa á ní gbogbo iṣẹ́.
God bless you.
Wọ́n plan ní kó ẹ̀yìn. Wùmí ti wò ó, Wùmí ò ló ń ṣiṣẹ́ lórí Mohbad. Oògùn, oògùn, oògùn. Tẹ bá rí àwọn ọkùnrin tó bá ti sọ àwọn ìyàwó mi tó bá ti sọ ọkọ wọn di dìdìrì má.
Mummy Edo, ẹ má bínú To interject, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Má.
To me o, on my own o, Paul Okoye arúgbó Musu kò gbé Mohbad lọ́tọ̀ kankan lọ kọrin.
Inú kò sí
Wọ́n rán Mohbad iṣẹ́ ẹ̀bù ni. Wọ́n rán níṣẹ́ ẹ̀bù ni. Torí kí ló dé káàrí seconds tó kéré jù pé kán lè post ẹ̀ pé evidence lè kárí pé lóòótọ́ o, Mohbad o, ó lọ kọrin ní London o, mo kò lọ kọrin, wọ́n gbé lùbọ̀ fún un. Torí wọ́n gbé lùbọ̀ fún ni, kò ní jẹ́ Paul Okoye. Ó gbé lùbọ̀ fún ni.
Ah, àwọn ọmọ tiẹ̀ náà pàdé àgbákò. Olórí burúkú, olórí burúkú Pọ́ọ̀lù. Ó ní ara, ó yín, ó sí. Aláyébàjẹ́. Onídàá fún ẹ, á máa ṣe fún mi gbọ́ yíbò.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kan.
Ọmọ mi.
Kí ni connection pẹ̀lú Ìyábọ̀ Òjó àti Wùmí ná? Nígbà ọlọ́ meet?
Ẹ máa sọ̀rọ̀ yín mà.
Ẹ máa gbọ́, Lady HH sẹ́rí.
Ma?
Wùmí àti Ìyábọ̀ Òjó, wọ́n ti mọ̀ra wọn. Wọ́n dá Ìyábọ̀ Òjó ni Wùmí ti ń solóṣó Pink Lady. Wùmí ti mọ Ìyábọ̀ Òjó ti pẹ́. Olórí ibu Ìyábọ̀ Òjó ti mọ Wùmí ti pẹ́, tí ń sọ fún akọ́wọ̀n ò mọ Wùmí. Ìgbà tí kinní ṣẹlẹ̀ lọ́mọ òun ló introduce. Irọ́ pátá ni, irọ́ pátá ni. Ìyábọ̀ Òjó, irọ́ pátá ni.
Okay, sir.
Wùmí under Ìyábọ̀ Òjó ló ti ń ṣe olóṣó.
General Vengeance. Okay, sir.
Ló ń dá Ìyábọ̀ Òjó ń ló ti ń ṣe olóṣó. Pink Lady ni wọ́n, kí Pink Lady, àwọn Jezebel. Ó ti mọ Wùmí ti pẹ́, ó ti mọ ti pẹ́.
God bless you, Mama mi Aláyọ̀. God bless you.
Torí téèyàn bá wò ó, who would want their child to die over money? Money that you never worked for. That Iyabo Ojo, she's evil. Alone, she's evil. Evil to the core.
Evil, Original evil.
Evil. She's evil.
Torí ẹ̀
Look at all the stuff that was just coming out now. And now she can't say anything now. She can't say anything. She's evil. And she has two children. Two children. And you do this to another person's child. Oh, you even if you didn't do, you're supporting somebody that's killed somebody else allegedly. You're supporting that person. Instead of you to say what happened, you now say, "Well, there's no camera in the house. There's no camera in the house." What does that have to do with someone's death? She's evil, man. And she has two children. How do you expect your own children to live a good life if you're doing evil to another person's kid?
About Cynthia. How do you expect you sit down as a mother, you call yourself a mother, and you see evil being distributed to another person's child, and you sanction that? If you're not evil from your guts of your belly. Tí bá ń ka gbogbo àwọn stories wọ̀nyẹn, omi máa ń jábọ́ lójú mi. Evil, she's evil. Until she comes out and tell us the truth, because she knows the truth and it will come out. So you know what? The wicked, they never rest. Trust me, the wicked, they never rest. And if she had done it, she will never rest till she dies. And I'm mute.
Ìyá ó yàtọ̀ sí bàbá. Bàbá has doing it, yes. Bẹ́ẹ̀ ni. Ṣé ìgbà tí bàbá ń ṣe náà, Arámidé ṣe ẹ̀rí kó wrong ni? Ó wrong náà. It's wrong. Àwọn míì tó bá fẹ́ ṣe wedding ilé wọn tí bàbá kan tó ní ìyanu mọ́ gan máa postpone ìyàwó ni náà. The timing is what people were criticizing then. Yes. The timing, even up to now, it is wrong. Up to now, it is wrong. I get, see, did you get what I'm saying? You can be in the swimming pool. You can be in the swimming pool. You can be in a jacuzzi in your house. If you don't throw it on social media, nobody will know. Àbí bẹ́ẹ̀ kọ́? You can be, èèyàn lè wà lórí omi tó bá ti jù sórí social media. Tó bá jù sórí social media làwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní criticize ẹ̀. Tó bá jù sórí social media, people, nobody will talk about it. Ẹ get nǹkan tí mo sọ. Ṣe ẹ ẹ̀yin understand pé moving on ìyẹn ní ṣe pẹ̀lú social media? Moving on has nothing to do with social media. A lot of people sí lórí social media rárá rárá tó lè ṣe life to good. I am not saying ẹ ti get. I'm not saying you should not move on. I'm not saying nobody should move on. But moving on that has to be with social media moving on, no, it doesn't make sense. Everybody máa wà okay. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn méjèèjì kọ́ ló máa kó ṣẹlẹ̀ sí wọn mọ́. Ẹni tó sọ kọlù ó mọ̀ bóun sọ nǹkan tó tóbi nù. Jẹ́ ọmọ will be fatherless forever. Kò ní bàbá. Àbí gbogbo ìgbà tó bá ń ṣe Father's Day, tó bá sọ pé tó bá tó bàbá ẹ̀, orúkọ tó ṣàjẹ́ ìyá lọ́ba, bàbá yẹn dà? Kò sí láyé mọ́. Ó máa miss bàbá ẹ̀ forever. Kò sí bí wọ́n ṣe ń sọ láyé tí wọ́n yóò sọ pé widow lòun. I was tó bá ti marry, I was once a widow. I lost my first husband. Ó sì máa sọ. You can't take that away from that. Oye, is that status is them. Bàbá, the same thing. Oye yìí. So bó ṣe ń ṣe nílé wa, ìwọ bòmí ni. But nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ family wọn, I have never seen it in my life. Nǹkan tó ṣẹlẹ̀ tí wọ́n ṣe family wọn yẹn, me, I have never seen it in my life. Mi ò rí rí. Mi ò tí ì rí rí láyé mi. Ní ibi tí mo dàgbà dé, mi ò tí ì rí nǹkan tó ṣẹlẹ̀ family wọn yẹn rí. Mi ò tí ì rí rí. I have never seen it. After 2 years, how long are they going to mourn for? She's only 25. Ṣé kò mourn báyìí náà? Ṣé kò ní mourn forever? Wọ́n máa mourn nínà. Wọ́n tó bá ti rí ọmọ ẹ̀, tó ń rí bàbá ọmọ ẹ̀, gbogbo fọ́tò wà bẹ́ẹ̀, memory wà bẹ́ẹ̀ náà. Tí wọ́n bá sọ ọmọ ọdún kan nùgàn, èèyàn máa rántí ẹ̀ forever nínà. So it's not about money. I'm not asking her not to move on. Because ìmọ̀ bẹ́ẹ̀ ṣe understand me. I'm not asking her not to move on. Okay? Ṣé I get? I am not asking her not to move on. You understand? Mi ò ní kó má move on. Anybody ló lè move on. Mi ò sọ pé kó wà depressed ló lè no. Ó ń ṣe life ẹ̀, ó jáde náà, ṣé kò jáde ló ṣàn jáde ní gbogbo ìgbà? Mi ò ní kó má jáde. Nǹkan tẹ̀mí ń sọ níbí báyìí ni wípé tẹ́ bá ti rí nǹkan tó wrong ń bẹ, ẹ má rí nǹkan tó wrong nínú. Bẹ́ẹ̀ ṣe máa ń bí tà pé bàbá Mohbad ó wọṣọ wọ ẹ̀ nídìí ẹ filẹ̀ ẹ kí bàbá Mohbad wọṣọ tó ń kó náà máa ṣe nǹkan tó jẹ́ kó máa ṣe nǹkan tó ń wù.
Tẹ́ bá ti rí nǹkan tó wrong níbẹ̀, ẹ jẹ́ káwọn méjèèjì jọ máa ṣe. Bàbá Mohbad náà sọ fún yín pé òun mọ̀ náà. What if she's doing now makes her happy? And then ó lè máa make Baba Mohbad náà happy. We don't have to talk about it there. We don't have to talk about Baba Mohbad too. Kọ́tà àwọn tí Baba Mohbad náà claim nìyẹn pé nǹkan tí Baba Mohbad yẹn ṣe make her happy. So let it be. Ṣé nǹkan tí mo sọ ti yé? Let it be. So what is good for the goose is also good for the gander. Èyí pé kì í ṣe ṣóòbù tọ́kẹ́ máa ó ń control orí social media. Everybody ló ń sọ nǹkan tó wù ú. Tẹ́ ẹ̀ bá ti wá fáwọn tó kù, ẹ má wá fẹ́ mi o. This is social media. People say what they like, what they feel like, how they feel it, their opinion. We hear our opinion. Tẹ́ ẹ̀ bá ti lọ fáwọn tó kù, èrò pọ̀ tó ń sọ̀rọ̀ Mohbad lórí social media. Everybody sọ nǹkan tó wù. Tẹ́ ẹ̀ bá ti lọ fún wọn, don't come for me. Because ẹ máa ń ṣe choose and pick ni. Ká tó ṣe tán sí yeyeye yeyeye, ẹ control ẹ, ẹ control ẹ, ó control ẹ, ó ẹ jọ o. Social media mo ti sọ mi ìgbàṣẹ wá bí o, kò sáṣẹ lọ́wọ́ mi o, mo kàn sọ̀rọ̀ tèmi. Ọmọ tàbí sínú ilé gan, tẹ bá ti sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ yín. Tó bá fẹ́ gbọ́ ló fẹ́ gbọ́, tó bá dẹ̀ fẹ́ gbọ́, wọ́n á ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ get what mo sọ? So kì í ṣe pé kẹ wá gbé yín sókè iye ó sọ̀rọ̀ o. Ẹ wo Tọ́lá ní o, ẹ mọ̀ pé Tọ́lá ní yẹn easy fún yín gan. Ẹ mọ̀ pé mi ni weakest, èmi ló easy fún yín ju gbogbo orí social media. Ṣe mọ̀ pé mi ló easy fún yín jù lórí social media láti bú? Èmi yìí ni mo easy jù. Tẹ̀bá láwọn tó kù tó bá ń ṣe lè máa ṣí sí pẹ̀lú yín báyìí. Tí Tọ́lá ní bá fi lè sọ̀rọ̀ báyìí. Sister like, you never know, she might get some endorsement soon. Why she's doing this? She's all right. She'll get many things. She's all right. Ah, ẹ wo. But you have numbers. Why you just call her privately? It's not about Grace found me. Ẹ ti débi kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ sọ privately. You don't need to tell me. I do what I want to do. I don't need to call anybody privately anymore. I don't care. I don't bloody care. I don't bloody care. Mi ò care nípa you have a number. You don't need to tell me that one. I do what I want to do. I do what I want to do. I don't bloody care. I'm not on payroll on any. Oh, I'm not on anybody's payroll. Ṣé you understand? Ló ń ṣe nǹkan mi bí mo ṣe fẹ́ ṣe ń sìn ni. Oye, ó ti gba enough bullets, ó ti tó, ó ti gba left, right and center. So I do what I want to do now as a blogger. I don't bloody care. Ìgbà tí mò ń forí ṣe, tí mò ń fọrùn ṣe, tó jẹ́ pé èpè ló bá dé, èpè ló bá dé. Tí ó mo sọ fún ẹsẹ̀ pé èmi ni weakest, because ẹ máa ráwọn míì tó máa sọ̀rọ̀ báyìí ní sọ̀rọ̀. Tẹ bá ti rí Tọ́lá ní báyìí, ẹ dẹ̀ máa ń sọ pé mi wà relevant, mo wà relevant burúkú burúkú. So ẹ gbàgbé yẹn. So you have a number, you can talk to her. I can talk to her if I want to talk to her. If I don't want to talk to her, I do what I want to do. So ẹ ti get nǹkan tí mò ń sọ. Ta ló ń sọ $5 yìí? Mo máa block ẹ. Ṣé bíbá yìí wọ́n sọ pé very dark man ló ń ṣe ṣóòbí tó ń sọ $5? Wọ́n sọ pé mò ń tó kóńbì ni. Ṣé mò ń tó kóńbì ni tó ń sọ $5? Ṣé very dark man ló ní page ni? You said do as you wish and allow others to do theirs. I am not holding anybody to do their own, whatever they want to do. Gbogbo àwọn bloggers tó wà lórí social media, they say what they feel like saying and nobody is holding them for it. I am not talking about others, so I am talking about what I'm saying. Nǹkan tó gbé wá sórí social media ni mo sọ. If you don't want me to talk about it, tell them to take their stuff off social media so that, because I know you guys always have problem when Tolani is talking about anything, but when other people are saying it, you don't have problem with it. Problem tí èmi gangan ní nìyẹn. To anybody táwọn èèyàn bá ti sọ̀rọ̀, you don't have problem with it. But tí Tolani bá ti sọ̀rọ̀, mo mọ̀ pé ṣé òye máa lọ látàárọ̀ ni. I don't care anyway. Mi ò rí many things mọ́. I block so many people. I don't bloody care. I say what I want to say. They should criticize. Ṣé mo dárúkọ yàn bí ni? Mi ò dárúkọ yàn bí báyìí. Ṣé bí mo yẹ sọ̀rọ̀ yìí, ṣé mo analyse show èèyàn ni? Ṣé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo play show èèyàn kan bí ni? Ẹ rí mi kí n máa play show èèyàn kan rí? Àbí ẹ rí mi kí n máa sọ pé lágbájá sọ pé Tóyìn sọ pé? I don't care. Bí mo ṣe ń sọ̀rọ̀ sí, mo ní tí bàbá tí mo ẹ rí mi kí n dárúkọ pé ẹ lágbájá sọ pé ẹ lágbájá sọ pé kọ́ máa ṣe báyìí. I don't care. I am just talking in general, both sides.
It is my opinion. I have right to my opinion. Kò mí pé nǹkan tí mò ń sọ ní láti work. Nǹkan tẹ́ kí understand ni ẹ máa ń sọ̀rọ̀ bí ẹni pé ṣo ni mo mú àṣẹ wá sórí social media tí mo ń give order. You said be open to criticism too when you voice your opinion. Yeah, if I talk, you can go on your platform and start mentioning Tolani, Tolani, Tola. That is your problem. Ṣé ẹ̀yin ọ̀kọ́kọ́ dárúkọ èèyàn kan sórí platform tèmi? Ẹ mọ̀ pé mi wà relevant, so you have to talk about me. I talk about what nǹkan tí mo ń sọ, mo ń sọ tí mo ń sọ tí mo, I'm not mentioning anybody's name. But tẹ́yìn bá máa bẹ̀rẹ̀ sí Tolani, Tola, who cares? Ó ti mọ́ mi lára náà. Mo ti mọ̀ pé lórí social media àti náwọn bully, àti náwọn Naira Marley obìnrin, àti náwọn Naira Marley ọmọdé. Everybody kàn ń pariwo Naira Marley ní the same thing làwọn náà, wọn yàtọ̀ sí Naira Marley. Everybody ló ní right sí opinion ẹ̀. Mo ní right sí opinion mi. Mo lè sọ̀rọ̀ ohun mi torí pé ọ̀rọ̀ wà lórí social media. Mo lè sọ̀rọ̀ bàbá Mohbad torí ọ̀rọ̀ wà lórí social media. Kò sí èyí tó lè fọlọ́pàá mú mi nínú wọn. Ọ̀rọ̀ wọn wà lórí social media la ṣe ń sọ. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn wà lórí social media la ṣe ń sọ. Wùmí fúnra rẹ̀ gan lè ní kí n má sọ̀rọ̀ òun, kò tó bẹ́ẹ̀. Bàbá Mohbad ò lè sọ fún mi pé Tọ́lá ní má sọ̀rọ̀ mi, kò possible, wọn ò tó bẹ́ẹ̀. Because ọ̀rọ̀ wọn wà lórí social media, we have to talk about it. Àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá tó bí Mohbad gan lè sọ pé Tọ́lá ní má sọ̀rọ̀ Mohbad ni, wọn ò tó bẹ́ẹ̀. Yeah, nobody, I don't even bloody care. So everybody can say whatever they want to say. I don't wàhálà at anybody nìyẹn. I don't care. It goes no be today now. Ẹ mọ̀ gbàtọ́ tí ń sọ̀rọ̀ èmi ni kí Mohbad tó kú. Go on YouTube and see my name now. Go on YouTube, go and put Tolani there. You will see different, different, different criticism. Criticism. Wà á rí ẹ wá bó ṣe ń criticize mi. Ẹ rò pé èmi jọ èmi ò ṣe nùmẹ̀nà. Mo ti sọ̀rọ̀ Mohbad ò tí kú tọ̀rọ̀ mi ti wà lórí everywhere kiri. Who cares? It's good. Mo wá ìtọ́jú ní sọ̀rọ̀ mi. Ẹ sọ̀rọ̀ mi. Ẹ mọ nǹkan táwọn bàbá Mohbad, ẹ mọ nǹkan táwọn tí bàbá Mohbad ti fojú mi rí tí mo ṣe ń dán báyìí. Ṣé àwọn èèyàn kan tún lè ṣe nǹkan táwọn bàbá Mohbad yẹn ṣe fún mi? Àwọn èèyàn kan tún lè ṣe ṣá. Dey play. Dey play. Dey play. So nǹkan táwọn tí àwọn bàbá Mohbad ṣe fún mi, tí bàbá Mohbad gan bá rí mi lọ́ọ̀kan, wọ́n á yọ ìbọn ni. Tí bàbá Mohbad bó ṣe wà yẹn, tó máa léwùn mi lọ, tó bá rí mi, wọ́n á fi òun mi lẹ̀ níbi tó wọ́n ètì mi dé. So who cares? Kò sí nǹkan tó fi ṣe yìí. Ẹ̀gbọ́n, mo sì ń sọ̀rọ̀. Mo sì ń sọ̀rọ̀. I am still talking. I talk when I want to talk. Tí mi ò bá fẹ́ sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀. Tí n bá fẹ́ sọ̀rọ̀, máa sọ̀rọ̀. I understand. Tí òun mi bá bọ́ síta tó wé gèlè, táwọn bàbá Mohbad bá sọ pé nǹkan tó ṣe wrong, tí bàbá Mohbad dẹ̀ bọ́ síta, tí bàbá Mohbad kun wet lips, tẹ̀ ń sọ pé bàbá ẹ ti fine jù, it's wrong. Hatred ló fà náà. How do you see what she is doing that is wrong and you can't see what Baba Mohbad doing to wrong? That is hatred. Mi ò hate èèyàn kankan, èmi máa ń rí méjèèjì because mi ò hate èèyàn kankan. Mi ò hate bàbá Mohbad, mi ò hate Wùnmí, because at the end of the day wọ́n ṣe family mi. Mi ò hate Wùnmí bó ṣe wà yẹn. Emotion ló jẹ́ kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn ṣẹlẹ̀. Emotion everybody fi sí, everybody ni, everybody ni. Gbogbo àwọn èèyàn tó ń gbé sójú ńgbà tí gbogbo èèyàn wà emotional àti everybody ń bínú, tá à ń pariwo Naira Marley, Naira Marley, ṣé bí gbogbo àwọn èèyàn náà lọ padà sí lọ́bẹ̀ sí ní fún Ìyábọ̀. That is life. They will support you, but when the time comes, they will go against you. That's how people bó ṣe àwọn ṣe ṣe nìyẹn. You say so Baba Timi with Naira Marley and Sam Larry is right. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ láti ilẹ̀.
Even tí wọ́n bá hold Naira Marley responsible fún nǹkan tó ń ṣe, kò yẹ kí bàbá Mohbad, Wùnmí, gbogbo ẹbí yẹn, gbogbo ẹbí Mohbad yẹn, kò yẹ kó ní kankan ṣe pẹ̀lú bàbá, pẹ̀lú Naira Marley. Kò yẹ, because bẹ́ẹ̀ mi gan ṣe wà, kò sí nǹkan tó anybody lè sọ láti clear Naira Marley máa ní tèmi. Bí Ìyábọ̀ gan bọ́ síta, tí Ìyábọ̀ bá sọ pé ẹ jẹ́ ká gbàgbé Naira Marley, ká forgive ẹ̀, máa ń follow Ìyábọ̀ straight away. N sọ fún yín, tí Ìyábọ̀ bá sọ bẹ́ẹ̀, because bully yẹn ó dùn àwọn èèyàn gan ju ikú tí Mohbad kú lọ. Ẹ get ẹ, anybody ló lè kú, gbogbo wa la máa kú. Bully yẹn gangan ó dùn àwọn èèyàn ju pé èèyàn kan kú lọ. Tó bá gbé Mohbad, wọn bully ẹ̀rọ kan kú, á wò pé yẹ bully yẹn gangan gangan ó dùn àwọn èèyàn. Òun ló jẹ́ káwọn èèyàn wà emotional, òun ló fún àwọn èèyàn ní brain touch. Bully yẹn gangan, that is to me o. Kò ń ṣe ọ̀rọ̀ pé èèyàn kú, anybody ló lè kú. Tí wọ́n bá tẹ̀ fún yàn ní injection hospital, wọ́n lè fún ní injection hospital náà kó kú náà, but bully yẹn gangan gangan ló touch àwọn èèyàn. So téèyàn yẹn bá sọ pé ẹ̀ ń wá justice for Mohbad, ẹ̀ wá lọ ń bá Naira Marley ṣe, ẹ̀ wá ń clear Naira Marley, èmi ò rọ́pọlọ nínú ẹ̀, èmi ò rọ́pọlọ nínú ẹ̀. Ayọ̀ ni mo fẹ́ ṣe ti get ẹ̀ sìn, because mo mọ̀ pé àwọn èèyàn etí tó fi ń gbọ́ ṣé téèyàn bá ń ṣe show, ìwọ tó bá hate speaker yẹn, o ò lè gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ. Tó jẹ́ pé trend tó bá ti hate speaker kan, don't come and watch them. Tó bá hate speaker, you cannot get what they are saying. Inú màmá bí ẹni tó bá ti hate speaker tó ń sọ̀rọ̀, walk away. Speaker téèyàn ò bá hate lèèyàn gbọ́dọ̀ máa wò, because inú màmá bí ẹ, màmá react wrongly. That is me. Àwọn míì máa sọ pé ẹ Naira Marley innocent lọ́dọ̀ tọ́lọ́ ti wọn ti tèmi. Opinion tèmi yàtọ̀. Èmi lọ́kàn mi, mi ò rí proof pé Naira Marley pa Mohbad, but mi ò lè ever sọ fún yàn kankan pé Naira Marley kọ́ ló pa. Mi ò lè sọ pé kò ní nǹkan kan ṣe aside from nurse. Nurse, yes, nurse wà involved, ṣùgbọ́n lọ́kàn ti tèmi o, bí mi, as far as I am concerned, lọ́kàn tèmi, bí mi ṣe ń ronú, mi mọ̀ bí ẹ̀yin ṣe ń ronú yàtọ̀, but bí ọkàn tèmi, bí mi ṣe ń rò, èmi rò pé wọ́n plan ẹ̀, wọ́n premeditate ẹ̀. Nọ́ọ̀sì yẹn wá ká gbáko gbogbo kinní yẹn kan tó dé show yẹn. Lọ́kàn tèmi o, kan tó dé show yẹn, bí mi ṣe ń rò nìyẹn o, kan tó dé show yẹn, bọ̀bọ̀ yẹn, wọ́n ti lo nǹkan, ti ṣe nǹkan kan fún un láti lé ó kúrò lé. Ibi tó yà yẹn, mi ò kò clear sí mi. Ibi tó náà yà lọ́nà kan tó dé show kò clear sí mi, kò clear sí mi. Ọ̀nà yà níbi kankan tó dé show, ibi tó yà yẹn, mi ò lè sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Then nígbà tó kúrò mẹ́rin, ibi tó ti show yẹn náà, mi ò lè sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ń bẹ̀. Bí wọ́n fọ nǹkan náà o, bóyá spiritual ni o, I don't know. Omi ò lè sọ pé àwọn guys yẹn, bí gbogbo wọn ṣe travel yẹn, òfin pé wọ́n form alibi yẹn ni wọ́n plan ẹ̀ pé tá a bá sí ilé, wọn ò ní rò sí wa. My own opinion ni o, kì í ṣe pé káwá di lọ́la Tọ́lá ní sọ pé lágbájá kan ló pa mi, because mi ò rọjá sáàbì ṣe ronú. Tá a bá ti sọ̀rọ̀ nǹkan mi làwọn máa gbọ́, mi ò get ẹ̀. Bí mi ṣe ń rò ó nìyẹn, and I'm saying it. Mi ò lè ever clear Naira. Naira Marley mọ̀ lọ́kàn ẹ̀ òun ṣe nǹkan kan tí gbogbo yóò mọ̀. Ó mọ̀ lọ́kàn ẹ̀ òun ṣe nǹkan kan tí gbogbo, immediately tí bọ́bọ́ yẹn ti ń sọ pé tí ọjọ́ tí nǹkan kan bá ṣe mí o, ló ti ń plan gbogbo wọn ò lè ṣe nǹkan yẹn kó má travel, because bọ̀bọ́ yẹn ti expose wọn already. Ó mọ̀ nǹkan tó ń ṣe. So èmi ò, ah no, bó ṣe jókòó yẹn, bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń tó ṣe ń give side of his story yẹn, kó tẹ̀mí ń rí lèmi sọ ah, èèyàn dẹ̀ ṣe nǹkan táwọn èèyàn dẹ̀ ní evidence fún, ó dẹ̀ ń jẹ lọ. Bẹ́ẹ̀ mi ṣe ń rí nìyẹn, feeling tèmi nìyẹn. Ẹ̀yin kan tẹ́ love Naira Marley lè máa sọ pé mo get it wrong. Problem tí bí mi ṣe, everybody ló ní right opinion tẹ láti ṣe feeling. Nǹkan tèmi ń feel nìyẹn. Kò mí pé máa lọ fọlọ́pàá mu. That is what I'm feeling, that is my own thing. Ẹ ti get. Ẹ bá dẹ̀ rò sọ́la, tẹ bá sọ pé ó ga o, Tọ́lá ni ó fi wù mí lẹ̀, ó ní Mohbad, ó ní wàhálà tí yín nìyẹn. As far as I know, bí mi ṣe, kì í ṣe as far as I know, my own opinion, àwọn people yẹn, wọ́n ti parí iṣẹ́. Àwọn nǹkan tó dẹ̀ jẹ́ kí n rò bẹ́ẹ̀, kí n ṣàlàyé fún yín. Wọ́n máa pa ẹ́ lálẹ́, Sam Larry máa pa ẹ́ lálẹ́, number one. Ṣé wọ́n ti gbé sí? Ṣó ti wọlé? Number two. Number three, ẹ kíní kan kó lè gá kíní kan ní casket. Gbogbo attitude wọn yẹn, ah, tí mo feel pé tí nọ́ọ̀sì yẹn gan ò bá lọ bẹ̀, bọ́bọ́ yẹn máa kú. Ó kò ṣàgbákò ni, because Níṣẹ́ yẹn ò mi ò, but something is not just right. Something that is my own opinion. Must they be in Nigeria? Yes, they cannot be around because ó ti ń pariwo wọn. You know what they're doing. I understand. Débi ṣe rò ó nìyẹn. So tó bá wù yín, kẹ gbé yín sókè, kẹ bẹ̀rẹ̀ sí kọ́ ti ṣòkè tálà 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 tálà, it's your problem. Why can't they take him to the hospital? Tó bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn kò ṣẹlẹ̀ lọ́sípítù ni. You said, why can't they take him to the hospital? Ṣé wọ́n ti ṣòfin ní Nàìjíríà pé ẹni tó bá ti pe nọ́ọ̀sì wálé, wọ́n máa fi wọ́n sẹ́wọ̀n ni? Kò ń ṣe offence. Nọ́ọ̀sì ló wọ́n pè, wọ́n pè kápẹ́ńtà. And again, ọba àgbẹ̀ lọ hospital, owó yẹn máa kú lójú lójú lọ́kàn tèmi o. Ọba àgbẹ̀ lọ hospital, ó dàbí, ah, I don't know, àwọn people yẹn ṣá. Even the bending of the neck in the casket is a sign. The bending of his neck yẹn, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní wípé bẹ́ẹ̀ mi ṣe rò ó ni o. Nǹkan bẹ́ẹ̀ mi ṣe rò ó ní wípé wọ́n take advantage gbogbo àwọn family yẹn, wọ́n use wọn. Ẹ mọ kẹ ẹ mọ, ah, ó dàbí kẹ ti gbọ́n jù. Àwọn people yẹn, wọ́n ti gbọ́n jù. Àwọn people yẹn, ìka yẹn, ìka ni wọ́n. Ẹ mọ̀ pé kà. Torí ẹ ṣe rí, a lot of you, you get me wrong. I always mean well. I always mean well. Ẹ máa ń get me wrong. Wàláì, kò sí nǹkan tí mo bá sọ lórí social media, I have my reason for saying it. It's only that mi ò lè open up. I can't open up. When I'm talking, I talking with some reasons tí mi ò lè explain fún yín because mo máa understand pé social media ni mo wà. Tí mo bá ń sọ̀rọ̀ míì, tẹ́yìn bá ń bínú, torí ẹ̀ lẹ ṣe rí pé ọ̀rọ̀ míì tó máa ń bí nínú tẹ̀mí bá sọ kò kí ń bí Wùnmí fúnra rẹ̀ nínú. Ẹ mọ, ó máa ń yà yín lẹ́nu. Ó yẹ kí Wùnmí má máa bá Tọ́lání sọ̀rọ̀ mọ́. No, ó understand mi. Ẹ̀yin lẹ̀ understand me because I cannot express myself. But òun tábàjọ wà nínú ilé, nǹkan tájọ́ sọ, ó understand nǹkan tí máa ń sọ tà, ẹ̀yin ó understand yẹ. So nǹkan tó máa ń wù tẹ́ máa tẹ̀yìn máa, ó máa understand yẹ. Mo máa ń ṣe get ẹ ti I do ẹ ti get nǹkan tí mò ń sọ. Ó máa ṣe tẹ bá get nǹkan tí mò ń sọ, ó máa understand nǹkan tí máa ń sọ better than ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, because ẹ̀yin ò mọ̀ mí dáadáa. You don't know me. Òun mọ̀ mí ju ẹ̀yin lọ. Bó ṣe wà yẹn, ó mọ̀ mí ju ẹ̀yin lọ. So talk about the money, not all this. Which money? Ṣé wọ́n ní owó ló pa Mohbad ni? Which money are you talking about? Which money, no? So which money are you talking about? Ṣé wọ́n ní owó pa Mohbad ni? Ok, tẹ́ ẹ̀ sọ pé wọ́n sanwó s'account ìyá màmá Mohbad. Ẹ ti gbàgbé wípé
Do you want toast bread?
Ẹ ti gbàgbé wípé
No.
tí wọ́n ní Ọlọ́run má jẹ́ ká jẹ oúnjẹ ọ̀tá bọ̀, tí ọ̀rẹ́ ẹ̀ ò bá ti dáná, wàá end up láti jẹ oúnjẹ ọ̀tá ẹ̀.
Toast bread one.
Tí ọ̀rẹ́ ẹ̀ tí ò bá so oúnjẹ, wàá jẹ oúnjẹ ọ̀tá ẹ̀. Tẹ bá ní ìyàwó, ìyá ìyàwó yín wà bẹ́ẹ̀, ó ń fún yín ní support. That is my own opinion. Tẹ bá gbọ́ mi dáadáa, this is not about emotionally supporting somebody. No. Tẹ bá ní ìyàwó, tẹ bá ní ìyá ìyàwó, ẹ lọ́kọ, ẹ ní bàbá ọkọ wà bẹ́ẹ̀, bàbá ìyá Mohbad, ẹ ifá, ẹ ti get nǹkan tí mò ń sọ.
Ìyá Mohbad was there. Baba Mohbad was there because mo rí a lot tó sọ fún mi pé, "Tọ́lání, are you not going to talk about this?" Wọ́n sọ pé Wùmí, Mohbad ń gbowó sí account. Nígbà tí Naira Marley show account, ṣó sọ pé Wùmí ló send account yẹn sóun ni? No. There is nothing wrong tí o bá believe, tó bá trust ìyá ìyàwó ẹ̀. Àwọn míì wà tó kì í kí ìyá ìyàwó, tó kì í kí ìyá wọn, tó jẹ́ pé ìyá ìyàwó wọn nìyẹn ọ̀rẹ́ wọn. Tí o bá rí bàbá ẹ̀ bẹ́ẹ̀ ni wípé bàbá ẹ̀ cannot help you. Nínú ọ̀rọ̀ Mohbad yẹn, mo rí nírí wípé bẹ́ẹ̀ mi ṣe rí o, my own opinion. You said, "Tọ́lání, can you accept it?" Tọ́lání, listen, Tọ́pẹ́, I cannot accept it. No. Listen and listen very good. Can you accept it, Tola? I cannot accept it. And because, you know why I cannot accept it? Because I am going to be a responsible mother for my children. If I am not responsible, if I'm not a responsible mother, and if my children cannot trust me, it's my fault. Truth be told, I cannot accept it. I work hard for my children. I stay with them. Kò síjọ́ tí mi ò fi àwọn ọmọ mi ṣe first priority ní life mi. I will never allow that to happen to my children. My son will never do that. Kó sanwó sórí account ìyá ìyàwó ẹ̀. Reason, èmi fúnra mi, I am going to be there as a responsible mother that my children will trust me. If your children cannot trust you, tí àwọn ọmọ ẹ̀ ò bá trust yẹ, they will trust outsider. Tí o bá ti fún àwọn ọmọ ẹ ní right reason láti trust ẹ, the outsider will tell them what to do. They will believe. Some people, some parents, their children believe outsider over them. And that is the truth. Àwọn ọmọ mi, ẹlòmíì máa advice ọmọ ẹ̀, ọmọ ẹ̀ advice ẹ̀, ará ìta ló máa ń gbọ́. Tí ọmọ ẹ bá ti rí ẹ, tó rẹ̀ ni máa ṣe ń sọ fún yín pé it's not about what we are telling our children, it's about what our children, nǹkan tí wọ́n rí. Our children learn faster. Nǹkan tó ń rí wa, what they see you doing is what they are learning from. It's not what you're telling them. When ẹ jẹ́ kí n sọ fún yín bí èmi ṣe gbọ́, if your son give you money, "Daddy, ẹ bá mi ra ilẹ̀," tó bá mú owó yẹn, tó bá squander, they will give ara ìta next time. They will not send you again. Ará ìta, they will confide in, some children confide in ará ìta over their parents. Let's forget about juju. This is normal thing tó ń ṣẹlẹ̀. Àwọn ará ìta míì làwọn ọmọ mi máa ń lísìn sí. Tí ọmọ ẹ bá, ọmọ mi wà ní tó jẹ́ pé kò lè confide nínú màmá ẹ̀ nínú ilé. Tí wọ́n bá rè, tó bá bá sùn, kò ní sọ fún màmá ẹ̀, á sọ fárá ìta. It happens. You have to be a good parent and let your children trust you. If you always bring responsibilities to your children, àwọn ọmọ ẹ máa hide owó fún ẹ. Every time, mú wá, mú wá, mú wá, mú wá ló sọ fún wọn. Your children will hide money from you. Tó bá rí àǹtí kan ládùúgbò tó máa ń bá wọn sọ̀rọ̀ oríire, they will now start telling that one the truth. Àwọn arí ẹbí ẹni pé jẹgúdújẹrá ni ẹ. Bí èmi ṣe gbọ́, wọ́n ní Mohbad ti kówó fún bàbá ẹ̀ rí, "Daddy, ẹ̀ bá mi ralẹ̀," bàbá ò rówó kó jáde. Tó bá fẹ́ ra lẹ́ẹ̀kejì, kò ní fi rán bàbá. That is normal thing. Kò ń ṣe oògùn ní oṣoògùn. Tẹ bá sọ pé oògùn wà bẹ́ẹ̀, mi ò mọ, ó lè ṣẹlẹ̀, ó lè wà bẹ́ẹ̀ o. Me, I was not there.
Ó possible, ó dẹ̀ lè má possible, but sometimes reason tí mo lè sọ pé kò pọ̀, ó lè má possible. Ní ìgbà míì tí ọkùnrin bá ń bẹ dáná nínú ilé tó ń bẹ ṣe gbogbo ẹ̀, àwọn èyí family àsọ pé ológun fún tí ò lè ṣe, tí ò lè happen. Ẹ listen o, ẹ má wo ọ̀rọ̀ ibi ẹni pé torí ẹ hate lágbájá. You get evidence of what ẹ listen, don't look at it as if ẹ hate lágbájá, ẹ hate tàmẹ̀dù, ẹ hate tà. For you to leave your father, kó máa confide nínú ìyá ìyàwó ẹ̀.
Okozie.
Need to know any of them before you will see. Ask yourself some question. Do you think Mohbad trusted his father? No. No. Number one, Baba Mohbad said he bought the house they were living in. Baba Mohbad did not know anything about that house. There's no way you buy a house, you not get relationship between you and your father. Baba Mohbad was doubting ilé yẹn, ó dàbí ó rà á ní ilé yẹn, ààbọ̀ bóyá ó rà á. That means you're not, and you say you're closer to him. If you're very close to your son, you will know what he's doing. Your son will not buy a whole house without your consent. Tó dẹ̀ wà nílùú tí kìí ṣe pé wà l'abroad. Bàbá Mohbad, ẹ rántí pé Mohbad nìkan ló ní change nínú family. Bàbá Mohbad have other children. Ẹ rántí wípé bàbá ìyá Mohbad ti sọ̀rọ̀ kan rí, tí ìyá Mohbad sọ wípé bàbá Mohbad máa ń béèrè owó school àwọn ọmọ tẹ́lòmíì bí lọ́wọ́ Mohbad. Ìyá Mohbad, tẹ́ bá lọ wo gbogbo fídíò táwọn people ti ṣe, ìyá Mohbad said bàbá Mohbad wọ́n máa ń béèrè, wọ́n máa Mohbad ló sanwó, máa sanwó school àwọn ọmọ táwọn ẹlòmíì bí. Wọ́n gbé responsibility lé Mohbad tí ò tí ì lówó lórí. At the end of the day, as far as bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀, kọ́tẹ́mi lè sọ nìyẹn pé téèyàn bá ti gbé responsibility lọ́mọ jù, tó yẹ pé gbogbo ìgbà ọmọ mi mú wá, mú wá, mú wá, mú wá, ọmọ yẹn máa avoid tó bá ní ₦10 á lóun ò lówó lọ́wọ́. Wọ́n wọ́n yógùn wà á bẹ́ẹ̀ o, bóyá kò wá sógun, because èmi nǹkan tèmi understand ni pé kì í ṣe gbogbo nǹkan lóògùn. Tẹ bá rí ọkọ tó ń bá ìyàwó ẹ̀ gbé báàgì, oògùn làwọn family ọkọ máa ń pè ẹ. Ní rí family ìyàwó kan sọ pé oògùn ni. Àwọn family ìyàwó máa ní love ni, àwọn family ọkọ máa ní oògùn ni. He didn't trust his father, but his father signed for him. Signed what for him? You said you okay. Ẹ gbọ́, ẹ gbọ́. Torí team tẹ́ ti wà yìí ló jẹ́ kẹ́ máa kí gbogbo yín máa ṣe bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ ṣe gbogbo yín fúnra yín, ẹ̀yin tẹ́ ẹ̀ support bàbá Mohbad, ẹ lè ro nǹkan fúnra yín. Torí pé ẹ ti ń support wọn, ẹ ti ń go against àwọn kan lè ṣe máa ń sọ àwọn kọ̀ọ̀kan. Ṣé understand? Ẹ jẹ́ kí n fún yín láwọn kankan o. Ṣé mọ̀ pé ilẹ̀ tí wọ́n lọ sí Mohbad sí yẹn, Mohbad ló rà. Mohbad ló ra ilẹ̀ yẹn. First ilẹ̀ tí Mohbad rà láyé ẹ̀ nìyẹn. Baba Mohbad now went to the family, took the property from them. Your son has the first ilẹ̀. Ẹ gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, claim ẹ̀. Tó bá fẹ́ rà mí, wọn ní jẹ́ kẹ́mi. Tọmọ yín bá ra nǹkan ẹyọ kan for the first time, tẹ̀lé wá gba nǹkan yẹn, tẹ́sọ́ di tiyín, nǹkan ẹyọ kan tí ò ní mi. You say no, no, no. That was the first land. Ilẹ̀ tó sí Mohbad sí yẹn was the first land tí Mohbad kọ́kọ́ rà láyé ẹ̀. First land nìyẹn. Mi ò ní èlì wọn. First land nìyẹn. Ṣé ti understand? First land nìyẹn. Ṣé get? Nígbà tí wọ́n ti gba ilẹ̀ yẹn, tó bá fẹ́ rà míì, wọn ò ní. Ẹ ti understand now. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Èyí tẹ́ sọ pé kí n bring yín up, you have to send your request. Àwọn òyìnbó wò lélẹ̀, mo ti decline yẹn, sorry. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí ẹ bá Tí ọmọ yín bá ní owó, àwọn parents even nílùú òyìnbó, when you have your children tó bá ń gbé pẹ̀lú yín, some people give their children their first deposit láti ralé at the age of 25. Tọmọ yẹn bá fẹ́ ralé, as a parent, o support ọmọ yẹn, ó wá fún wọn ní deposit pé deposit lélẹ̀, go and buy a house. That's the only thing I can help you with. Ọmọ yẹn á dẹ̀ lọ ralé yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ support ọmọ yẹn? Ẹ support ọmọ yẹn. Ọtí ọmọ bá ń ṣiṣẹ́, tó bá lọ ra lẹ̀, ó lọ ra lé, tẹ bá gbà lọ́wọ́ ẹ̀, ó máa máa sá fún yín nìyẹn. Àwọn ṣé mo pé bàbá Mohbad ṣe ní mistake, ṣe ní problem tí bàbá Mohbad ní ni wípé bàbá Mohbad bí ọmọ tó pọ̀, wọn dẹ̀ níṣẹ́, wọn níṣẹ́. So at the end of the day, pressure tó wà lórí Mohbad ó ti pọ̀ jù, because wọ́n bí ọmọ tó pọ̀, wọn dẹ̀ níṣẹ́ kankan tó ń ṣe. Tó bá jóbìnrin náà ló bímọ tó pọ̀ tí ò níṣẹ́, ó máa ṣaṣẹ́wó jẹun ni tó àwọn ọmọ yẹn ni. Torí ẹ̀, téèyàn bá níṣẹ́ láyè, ó jẹ́ ọmọ méjì lèèyàn lè tọ́ kéèyàn bí. Tó bá ti di pé o bímọ eléyìí, bímọ eléyìí, bímọ eléyìí, bímọ, tẹ́ ẹ̀dẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe, èyí tó bá ní change nínú wọn lẹ máa gbé pressure lé lórí. Àwọn ọmọ ẹni yẹn máa wá sá fún yín. Tí ẹ bá lábúrò Nàìjíríà tó ń pè yín gbogbo ìgbà, ẹ máa sá fún ni náà. Tó bá ti fóònù wọn bá rìn gẹ̀ ní máa gbé. It was allegedly Wunmi ṣe kíní kan mo ti gbà. Mohbad initially salary were supposed to go to his own bank account, not to mother. Ẹ mọ reason tó fi lọ síbẹ̀. You see, let me tell you something. It is wrong kí Mohbad's money kó lọ sí account ìyá ìyàwó ẹ̀. It is wrong, totally wrong. But tí Mohbad bá consent sí, tí Mohbad ò bá rí nǹkan tó wrong bẹ́ẹ̀, it is not wrong. Ẹ get me right o? Tó bá jẹ́ pé wọ́n force ẹ̀ láti ṣe, tó dẹ̀ complain pé mi ò fẹ́ ṣe é, wọ́n wá lọ ń gbọ́, that is another thing. Tó bá jẹ́ òun ló wù ú láti ṣe dẹ̀mọ́, ó ní nǹkan kan táwọn èèyàn máa ń sọ nínú family táwa ò mọ̀. Not everything tó wà nínú family yàn. Mo ti rí ìyá ìyàwó ní bíbá ẹ̀ nílùú òyìnbó tó gbé ìyàwó àtọkọ àtàwọn ọmọ wá sílùú òyìnbó náà. Kò ṣe jùjú àbí kò yẹn lè ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà. So òtí tí wáyé pé ìyá ọkọ ló lọ gbé ìyàwó wá, tó fi ọkọ sílẹ̀, ẹ understand? Mo ti rí ìyá ìyàwó tó gbé ọkọ nígbà tó gbé ọkọ, ìyá ìyàwó tó gbé ọkọ, tó gbọ́mọ, tó rán wọn gbé wọn s'abroad. Kò ṣe jùjú. To me, gbogbo nǹkan tí àwọn family ọkọ máa ń rò sí family ìyàwó, jùjú ló máa ń pè. Ok, tó bá jẹ́ pé bí Mohbad ṣe ń ṣiṣẹ́ yẹn, account bàbá Mohbad ló ń lọ, ṣé ìyẹn make sense lójú yẹn? Ṣé tọkọ èèyàn bá ń ṣiṣẹ́? No. Ṣé tí Mohbad bá, as Mohbad was working, what if all the money is going to Baba Mohbad account? So is that right to you? If you see what is wrong in using Wunmi's mom's account, it is wrong too. Tí àtẹ̀mí àtọkọ mi bá ń ṣiṣẹ́, tí owó ọkọ mi ń lọ sí account ìyá ẹ̀, it is wrong. I won't allow that. Tí èmi àtọkọ mi bá ń ṣiṣẹ́, àbí tèmi àtọkọ mi bá ń gbélé, tí owó iṣẹ́ ọkọ mi bá lọ sí account ìyá ọkọ mi, I will not take that. It's not because òun ló bí. No, both are wrong. Bó tún bẹ́ pé account Wùnmí náà lówó yìí ń lọ, you guys will still say it's wrong. You guys will still say, "Oh, it is wrong." Once tó ti jẹ́ pé ṣẹ́rí tó ti jẹ́ pé Mohbad ló send account yẹn, èmi ò rí nǹkan tó wrong níbẹ̀, because mi ò mọ nǹkan tó wọ́n jọ ń ṣe, mi ò mọ nǹkan tó fà á, bí àyà yẹn fẹ́ bá wọn ṣe nǹkan kan ni. Then owó tí ẹni pé wọ́n ń send yìí tó náà fi account sílẹ̀ yìí, báwo lẹ ṣe mọ owó tó jẹ́? We heard that Wunmi manage her mom's account. I can't say anything about it. So will it be wrong for your child to send you money to save in your account? My child tó wà nílé ọkọ kó send owó sí mi pé kí n máa bá òun tọ́jú ẹ̀. Òun àtọkọ ẹ̀ kọ́, kí ló ṣẹlẹ̀ sí wọn? It was one payment. How do you even know the kind of money that money is? Because you can't trust Naira Marley bẹ́yẹn bẹ́yẹn náà.
And they were using his money to buy land for Liam's name. Tó bá fi owó ọkọ tí ọkọ mi bá tí bá fi owó ọkọ mi ra ilẹ̀ lórí orúkọ ọkọ mi, orúkọ ọmọ mi, kí ni big deal bẹ́ẹ̀? Kì í ṣàṣe orúkọ ìyá Mohbad, ìyá Wùnmí náà fi rà. Ṣe báwọn méjèèjì lọ́jọ́ lọ, àwọn méjèèjì lọ́jọ́ lọ wọ̀nyẹn ṣe big deal náà. Àwọn kì í ṣe pé ọmọ tí Wùnmí gbé wá fẹ́ náà, tó bá pé ọmọ tó ń gbé wá tó fẹ́ Mohbad nísìn, that's wrong. Tani Nasim Nabi invite? No, stop. Let's get. Naira won't say it if there's no proof. Okay, have you asked Naira to bring the proof of $72,000? Why can't he buy land his own son? Kò sí big deal nínú ẹ̀. You can buy a land in your son's name. Ẹ̀yọ́ ìwà tó kọ ẹ̀ lè ra lẹ̀ lórí orúkọ ọmọ yìí, it's not a big deal. Ṣé bá ń ṣe account fún àwọn ọmọ wa, à ń fowó síbẹ̀, à ń ṣe gbogbo ẹ̀ síbẹ̀. Ṣé bá ń fún wọn ní kìíní, à ń fowó sí account àwọn ọmọ, kí ni big deal bẹ́ẹ̀? Ṣé bá ń ṣe trust fund fáwọn ọmọ? Kí ni big deal bẹ́ẹ̀? They were still boyfriend and girlfriend then tí wọ́n fowó sí account. I think Mohbad lawyer can debunk that, but with all this, this is gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí did not kill Mohbad now. I thought you guys said you're looking for what kill Mohbad. Kí ló kàn yín pẹ̀lú personal life wọn? This is their personal life. It has nothing to do with them, with nǹkan tó pa Mohbad. Nǹkan tọkọ àtìyàwó ń ṣe, ẹ understand nǹkan táwọn ọkọ àtìyàwó máa ń ṣe nínú ilé ṣá. Ẹ wò, ikú tó pa Mohbad ṣàlùgbẹ̀yìn wá sórí social media. Kí ló wá kàn wá pẹ̀lú? Kí ló kàn wá pẹ̀lú personal life wọn? Báyìí ló ṣe ń ṣe, báyìí ló ṣe ń fẹ́ra wọn. Ìyábọ̀ said Mo died in the house. Kí ló wá ṣe? Ṣé Ìyábọ̀ bá wọn gbélé ni? Was Ìyábọ̀ living with them? So why are you taking Ìyábọ̀'s statement serious? Was she living with them? Anybody can say whatever they want to say. Ṣé Ìyábọ̀ ń gbé pẹ̀lú wọn ni? Ṣé wọ́n ti rule out homicide kúrò ní? The homicide has been ruled out. So kí lóò pé Ìyábọ̀ said, Ìyábọ̀ said, was Ìyábọ̀ living with them? Bí mi náà ṣe ń sọ̀rọ̀ yín sí, tí mo bá sọ̀rọ̀, ó mi ẹ lè take it sí lọ́jọ́ ẹni pé ṣé mo bá wọn gbé ni? Like Ìyábọ̀ said, Ìyábọ̀ said, Ìyábọ̀ said, was she living with them? Ṣé Ìyábọ̀ mọ̀ wọ́n rí tẹ́lẹ̀? Ó lè jẹ́ nǹkan tó rò nìyẹn. Kò mí ìpè tó ló ti sọ yẹn bẹ́ẹ̀ ló ṣe bí. She was not there. You say you talk with Wunmi yẹn, kí ló wá ṣẹlẹ̀ tí má sọ̀rọ̀ pẹ̀lú Wunmi, tí ó ti má ti sọ̀rọ̀ sí ẹnu ẹnìkan tí Wunmi sọ ni mo sọ. Everybody no opinion títí ẹ̀ now. When I'm telling you my opinion, I didn't tell you Wunmi said that to me. Tí Wunmi bá sọ nǹkan fún mi, èmi náà lè ní different opinion. Kò mí ìpè kan tí are you or Iyabo lying to us? Iyabo might be lying. It's not a big deal. Anybody can be lying. I can be lying. Iyabo said. When Iyabo says something, why are you taking Iyabo's statement serious? As if Iyabo was living in the house. The house. Follow the money and the secret of Mohbad death will be revealed. Which money are you following? So ó fún ìyá ìyàwó ẹ̀ lówó, ìyá ìyàwó ẹ̀ fún lówó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ayé wọn láti 2025, láti 2020 lẹ́ ń sọ ẹ̀. Ṣé yẹn ló pa Mohbad? So Ìyábọ̀ need to apologize to who? So gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí social media yìí tó ń sọ oríṣiríṣi, gbogbo òun ló papọ̀ ẹ̀ tẹ́ ẹ̀ ní proof, tẹ́ ẹ̀ evidence. Have you come out to apologize? What do you mean? So you can say what you like, other people cannot say what they like. Anybody ló lè sọ nǹkan tó fẹ́ náà tó bá fẹ́ sọ náà. So all you have been telling us, feel the way you want to feel. Who cares about that? Most death is within the house. Then go and say that to the police because you are not the investigator. Àwọn tó ń ṣe investigation, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe investigation, wọ́n bẹ̀. So if you say Mo died in the house and the investigator tell you this otherwise, then you have to accept what they tell you because you are not the one, you were not there. Nobody is above the law in Nigeria. If you guys are looking at me and say, eh, ó yẹ kó ṣe kíní kan, kò sí àwọn kan tó wà above the law. So don't say, ẹ má máa sọ pé kíní kan, kíní kan. But Wunmi said in her citizen she might say anything she likes because she doesn't was there, right? But ẹ understand gbogbo scene tí wọ́n náà go through yẹn ni.
Tó dẹ̀ ti máa ń wò ìtẹ́ bá ń sọ pé ọ̀rọ̀ wọn ẹ̀ ó contradict ara wọn, ò ṣe tally yẹn gangan ló mìbọn sòótọ́, because tí nǹkan bá ṣẹlẹ̀, you see it differently. Tí gbogbo wọn bá sọ̀rọ̀ tó tally, tí gbogbo wọn, if all of them say the same thing, that means pé wọ́n plan it. If all of them say the same thing, that means it was planned. That is it. Tí gbogbo yín bá lọ síbi kan, tó bá rí gbogbo nǹkan the same way, it is planned. The hospital said it was BID. The second hospital said BID. Let me tell you something. Even when you send some people, when you send people to coroner, táwọn èèyàn bá dé láti wá fún wa ní report coroner, this one will say different thing, this one will say different thing. You guys will be like, "Ah, kí ló ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀?" And they were in the same coroner. People see things differently. When things happen and everybody in the same, if they are saying the same thing, that means it's planned. That is why tẹ́ ṣe máa ń rí wípé tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n máa interview. Not having the same story means they are saying the truth. If they have the same stories, that means it is pre-planned. You say from hair infection, any blogger can say anything. Ẹ jọ, ṣé ìgbà tí ọmọ Ìyábọ̀ Òjó ò tí ì bímọ, ẹ ráwọn àwọn blogger tó ń gbé ọmọ Ìyábọ̀ tó ń gbé dání báyìí tó sọ pé ó ti lọ́mọ ni? Ṣé wọ́n mì pé Priscilla ló sọ fún wọn pé ó ti bímọ tí ò dẹ̀ ti bímọ ni? Everybody say what they like. Don't take bloggers. Bloggers say whatever they want that tó máa gbérò wá tó máa fún wọn ní. So because I don't understand you guys, bẹ́ẹ̀ ṣe máa ń take nǹkan, they said, yeah, so anybody can say whatever. Àwọn míì sọ pé orí obìnrin ni Mohbad kú ló kú. Kò mí pé nǹkan tó sọ yẹn, blogger ni wọ́n. Blogger ni wọ́n. Ẹ rí pictures Priscilla pẹ̀lú baby ni. Ṣé Priscilla ló sọ fún àwọn blogger pé òun bímọ ni? People are just doing what they want to do. Blogger do what nǹkan tó bá fẹ́ ṣe. Kò mí pé torí wọ́n ṣe wọ́n sọ bẹ́ẹ̀, ó mí pé ẹni yẹn wọ́n ní information yẹn. Má máa sọ pé ẹ they said they infection, they can say whatever. Wọ́n lè ló mágùn ni. Blogger mi lè sọ pé mágùn ni. Yóò mí pé yé ìyàwó ẹ̀ ló sọ fún ọ pé gbé mágùn kì í lè bá. No, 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 stop it, stop it, guys. We are looking, you say you want what kill Mohbad, and nǹkan tó pa Mohbad ẹ ti rí, abẹ́ ẹ ti rí, because some people are going down for it. So what is the problem? What are we looking for again? Again, what kind of justice do you want? Let me ask you that question. That question: what justice do you really want? Because some people has been charged for this case. So what do you want? Jijoy, good morning, ma. You said which fake justice? Okay, what is the original justice? Tell me, what is the original justice? Tell expect theory.
Tolani, you go buy yourself.
No, to be honest.
Buy yourself, buy all those your animal wey you dey carry dey go as children.
Bàbá Mohbad.
Olórí burúkú.
Mo hate ọmọ yẹn gan, mo hate bàbá yẹn gan. Òun lèmi náà sọ yìí sí. Mi ò sọ pé bàbá Mohbad. As far tèmi mọ̀, gbogbo àwọn tó wà nínú yẹn, mi ò rí kọ̀kọ́ tó pa Mohbad nínú wọn.
How you go see?
So justice wo lẹ́yìn
Until e happen to your children before you know.
Kò ṣe pé torí mò ń support Wùmí kí n máa ní bàbá Mohbad ló pa. No, kò make any sense.
Eh, Tolani?
Kì í ṣe pé torí pé ẹ o kò like Wùmí o, bí o kì í má sọ pé àdúrà ló pa. No, kò make sense to me.
Eh, your voice dey outside there o.
All of them were bereaved. So justice wo? The nurse said, "I did it. I met him alive." So what? Àdúrà ló fún lábẹ́rẹ́. Is that possible? Because your ẹ ṣáà ń ṣoríṣiríṣi. The nurse said, "I met him alive." Nọ́ọ̀sì fílẹ̀ alive. Ó bá nílé alive. Kò dẹ̀ fi sílẹ̀ alive. Ẹ jọ, kí ni yẹn fún yín? You met somebody alive. You did not leave that person alive. Alive. Ẹ jọ, kí ló fún yín? Ìyábọ̀ Òjó manipulated justice. So why can't you use your own brain? How did she manipulate? Ṣé òun ló àwọn fídíò tẹ́ ẹni ta yẹn, gbogbo ibi tí Mohbad ti ń sọ̀rọ̀ yẹn, ṣé òun ló gbé síbẹ̀? Fídíò tẹ́ ẹni ta yẹn, gbogbo ibi tí Mohbad ti ń sọ̀rọ̀ yẹn, ṣé òun ló gbé síbẹ̀? Gbogbo àwọn ibi tí Mohbad ti ń sọ̀rọ̀, ṣé Ìyábọ̀ Òjó ló kọ síbẹ̀? Òun ló gbẹnu Mohbad sọ̀rọ̀.
You guys were even saying Baba Mo was bringing girl. Ṣé irọ́ nìyẹn? Ṣé mi ò bí Baba Mo ni? Baba Mo sọ pé òótọ́ ni, òótọ́ ni. Àbí ẹ̀rọ bí ṣé èmi ò béèrè lọ́wọ́ wọn? I asked him and he said yes. And I said, "Why?" Ó dẹ̀ ní pé just n kò fẹ́ kọ́ mọ mi understand pé tí wọ́n bá níyàwó lé, èèyàn máa ń lálé. Èèyàn lè fi gbogbo life ẹ̀ sórí obìnrin kan. Simple. So kí ló fẹ́ sọ fún mi? Kí ló fẹ́ sọ? He did it. So kí ló wá sọ? He did it. So that is not what buy Mohbad now. We are not talking about right now. So stop talking. She control local police and magistrate because she's very powerful. Use your own energy too. If somebody can be controlling the whole Lagos State, you yourself, you can try to control the whole Ghana. That means she's a powerful woman. Yeah. I just send request, ma. She's a powerful woman.
Are you send request and come up?
Ó ti send request, ẹ jẹ́ kí ẹ.
Good afternoon, ma.
Good afternoon. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó dìjà, ẹ kó dìjà, ẹ má bù, ẹ má bù wọn, ẹ má bù, ẹ má jẹ́ kó ó yẹ yín, ẹ má jẹ́ kó dìjà. And King of please, Good morning.
Yeah, how are you?
Please don't call anybody names. I beg you, let us
No, I'm not calling anybody names.
Let us respect ourselves. Ẹ má bù èèyàn
This is the first time I've
Excuse me. Talk as if you don't have problem with any of them, any of them, any of the family.
No, I don't have problem with anybody.
Just want to be straightforward.
I'm gonna ask. Okay, a genuine question. I'm not biased with this justice. Honestly, the only reason that some problem with the wife is because of things that she says. You understand? You
Ẹ̀fẹ̀.
Right? I believe that maybe she could have given her business to someone to advertise her business. And I believe too, Baba should have waited, waited until this thing cooled down before he make music. So I understand. So, First Lady, you told me to come up. You wanted to ask me some questions. So I'm here.
Excuse me, King of the South, please let me interject you. I'm sorry. You said you should have given her business to somebody else. Please, she believe.
No, I meant like for the advertisement, like she can do a give, like a girl can be her model. A girl can. They have many, many girls that can model.
Yeah, let me interject you, please, please.
that can model, Yeah.
Are you going to
She believe, let me interject you, please. She believes she's using her face to sell her business.
Okay.
People patronize.
So we say that.
Please, one second. People patronize her better, more when she advertises with her face than mannequin. I'm not talking about business now. I'm talking about when she's living other life. She